Èèyàn lògùn, èèyàn ní Ṣàngó, èèyàn ní kinní kan. Ṣé ẹbọra ni Muhammed ni? Ṣé ẹbọra ni Jésù ni? Ṣé kò ń ṣèyàn ni nínú Quran? Torí àbòsí yìí, ẹ gbọ́dọ̀ mọ̀ pé ṣe ni wọ́n lọ ọpọlọ yín kẹ́ má lè fẹ́ràn ìran Yorùbá rárá. Yorùbá là ń sọ. Ibo ni wọ́n ti ń sọ Yorùbá nílẹ̀ Saudi? Ibo nílé iyán wà nílẹ̀ Saudi? Ibo ló ti ń ro àmàlà nílẹ̀ Saudi? Ṣé iṣu tiẹ̀ lè hù nílẹ̀ Saudi? Ẹ jẹ́ ká jọ rò ó rò ó pé Fúlàní kan ó kàn máa jòkó, ó máa kọ ìwé kan fún mi during amalgamation nígbà tí mi ti wáyé 110 years ago. Ó máa sọ fún mi pé Lárúbáwá nìran mi. Wàá ṣàlàyé fún mi o. Sọ̀kalẹ̀ fún mi látọ̀dọ̀ Jùbìrìlù. Mo dẹ̀ kọ sílẹ̀, mo dẹ̀ wọ studio, mo kọ́. Ṣé Jùbìrìlù kọ́ ló fún mi ní inspiration yìí ni? Ṣe rò pé inspiration yìí wá látọ̀dọ̀ èèyàn ni? Kò ń ṣèyàn ló kọ́ mi. Jùbìrìlù ló fún mi ní inspiration tí mo fi kọ́ orin. Primary school àtẹ̀fẹ́ kọ́ àbí secondary school pẹ̀lú 20 million. 20 million, ó máa kọ́ ẹyọ kan. 200 million, ó máa kọ́ 10. That means pé 2 billion ní máa kọ́ 100. 20 billion ní máa kọ́ 1,000. Àbí bàbá mi? Now, 20 billion yẹn lọ́nà mẹ́rin, that's 80 billion. That means pé 80 billion ní máa kọ́ 4,000 institution in Nigeria. Then 10 billion tó kù wá kọ́ another 1,000, that's 5,000. That means pé ₦90 billion, ó máa kọ́ 5,000 institution, either school or a hospital building in your community. Àwa kó 90 billion ní kò lápò àpò ìlú yín tẹ́ ẹ fẹ́ padà wá gbé, ẹ wá kó sórí Hajj.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
I want to address the public about the song I actually dropped yesterday. I'm not dropping this song to bring down Islam. No, I'm not having that attempt to bring down Islam. It's not my religion. I don't know anything about it. And I'm not an Islam. For every attires I'm using, I bought them with my money. And I'm an Oníṣẹ̀ṣe. I don't preach Ìṣẹ̀ṣe to people. I'm not telling people to leave their religion and come to Ìṣẹ̀ṣe. That's not why I'm here. And I'm not preaching that you should come and be appeasing Ogun with us. You should come and be appeasing Oshun with us. No, we are not calling anybody into Ìṣẹ̀ṣe. My video is not for a purpose to call the Muslim to come and become Oníṣẹ̀ṣe. That's not the purpose at all. The purpose of my video was to explain what I believe. The way you can explain what you believe. You people come online and do your work, see now. You people come online to do your preaching. You even preach to us that we should leave everything we are doing and join your religion. I'm not here to cause violence. I'm not online to cause war. I'm not instigating a religion war. That's not why I'm here. I'm only here to tell you what I believe. Somebody cannot tell me that I come from Saudi Arabia. No, I didn't. My parents are not from Saudi Arabia. We did not even understand Saudi Arabia language. We are speaking Yoruba language. Èdè Yorùbá là ń sọ. Èdè Yorùbá là ń sọ. Ibo ni wọ́n ti ń sọ Yorùbá nílẹ̀ Saudi? Ibo nílé iyán wà nílẹ̀ Saudi? Ibo ló ti ń ro àmàlà nílẹ̀ Saudi? Ṣé iṣu tiẹ̀ lè hù nílẹ̀ Saudi? Ẹ jẹ́ ká jọ rò ó wò. Tó bá pé Saudi la ti wá, kí la gbolé wa níbẹ̀? Èdè tí mò ń sọ yìí ló ń sọ lẹ́kọ̀ọ́, òun ló ń sọ nìbàdàn, òun ló ń sọ ní gbogbo ibi tá a bá lọ. So bẹ́ẹ̀ anybody bá sọ fún wa pé Làmúrùdù kan tó wá láti Saudi ló bí mi, mo ní right láti question pé rárá o.
Làmúrúdù kọ́ ló bí mi o. Mi ò mọ̀ túmọ̀ Làmúrúdù o. Mi ò mọ̀ túmọ̀ Làmúrúdù o. Tó bá lòdù tó dá ìwà pé ọ̀kan nínú àwọn ìran wa ni a ṣe sọ pé odù tó dá ìwà, mo mọ̀ nǹkan tó jẹ́ odù, mo mọ̀ nǹkan tó ń jẹ́ ìwà, so mo mọ̀ nǹkan tó jẹ́ ká dá nǹkan kan. So tá a bá sọ ọmọ wa ní odù tó dá ìwà, èdè Yorùbá ni. Pé Fúlàní kan ó kàn máa jòkó, ó máa kọ ìwé kan fún mi during amalgamation nígbà tí mi ti wáyé 110 years ago, ó máa sọ fún mi pé Lárúbáwá nìran mi, wàá ṣàlàyé fún mi o, wàá fi fọ́tò Odùduwà tó wá láti Mẹ́kà yẹn, wàá fi hàn mí o. So ìyẹn jẹ́ àkọ́kọ́. Dẹ́ ẹ̀yẹn lẹ́sìn àlàáfíà, kò yẹ kẹ́ máa ṣe báyìí náà. Ṣe bí alálàáfíà ni yín, ẹ̀dẹ̀ ń gbéra yín ṣépè ní comment section mi. Ẹ̀dẹ̀ ń gbé àwọn ọmọ yín ṣépè ní comment section mi, ẹ̀dẹ̀ ń gbé ìrandíran yín ṣépè ní comment section. Ìwà àlàáfíà wo lẹ ń hù yìí? Ṣẹ́yìn tá fẹ́ tẹ̀lé náà rèé? Ṣé ẹ̀yin tá a fẹ́ lọ bá máa ṣẹ̀sìn náà rèé? Níbo mo ti bá Lámúrúdù tán? Ṣé ìwà tí Lámúrúdù yìí ń wù lélẹ̀ tẹ́ni ká máa tẹ̀lé? Ọ̀rọ̀ ẹ̀sìn yóò fàjà, ọ̀rọ̀ yóò fàjà, kò fàjà rárá. Ọ̀rọ̀ tí mò ń sọ, tí ò bá ti jẹ́ òótọ́, jáde, kò dẹ̀ jáde sí mi, kó sọ fún mi pé irọ́ ló pa, ẹ̀rí mi rèé. Irọ́ ló pa, ẹ̀rí mi rèé. Mẹ́rin jáde ló bá tán. Kí là ń bára wa jà lé? Kí lẹ̀ ń wá sí comment section mi láti wá máa gbé àwọn ọmọ yín ṣépè fún? Kí ni mo sọ tó burú? Ẹ yé máa parọ́ fún wa mọ́. Ẹni tó bá ń parọ́ ni kó react. Ẹ yé máa tarọ́ fún wa mọ́. Ẹ yé máa sọ̀tànkùtàn, ìsọkúsọ, ẹ yé pàlọ́ fún wa mọ́. Àṣírí yín ti tú. Ẹ yé máa parọ́ fún wa mọ́. Èdè tá a bá ti gbọ́, ẹ yé máa tú irọ́ fún wa náà. Ẹni tó bá ń tú irọ́, òun ni ara máa lọ pé à, òótọ́ dẹ̀ ní irọ́ ni mo dẹ̀ ń tú o. Tó bá yẹ pé òótọ́ lẹ̀ ń tú, ẹ tú òótọ́ fún wa. Àṣírí yín ti tú, ẹ yé máa túrọ́ fún wa mọ́. Àwọn mùsùlùmí tó ń tú irọ́ kì í ṣẹ̀yìn àfáà dáadáa tẹ́ ń tú òótọ́. Tó ẹni tó bá ń pa irọ́ tó èdè mi ò gbọ́, mo kàn máa gbọ́ tẹ́ máa ka bísímìláyà tẹ́lẹ̀ máa tú. Ṣùgbọ́n nǹkan tẹ́ ń tú yìí kò jọ nǹkan táwa ń rí ní English translation. Àyà yẹn dẹ̀ sọ̀kalẹ̀ fún mi látọ̀dọ̀ Jùbìrìlù, mo dẹ̀ kọ sílẹ̀, mo dẹ̀ wọ studio, mo kọ́. Ṣé Jùbìrìlù kọ́ ló fún mi ní inspiration yìí ni? Ṣe rò pé inspiration yìí wá látọ̀dọ̀ èèyàn ni? Kò ń ṣèyàn ló kọ́ mi. Jùbìrìlù ló fún mi ní inspiration tí mo fi kọ orin yẹn. So ẹyẹ máa ṣá wa lọ́gọ, ẹyẹ máa pajá lọ́bọ, ẹyẹ máa pẹ ẹkùn ní gàlà. Tẹ bá rí kọ́ọ́lù, ẹ pè kọ́ọ́lù. Tẹ bá rí kọ́ọ́lá, ẹ pè kọ́lá. Tẹ bá rí kọ́ọ́làtà, ẹ pè kọ́làtà. Tẹ bá rí kọ́ọ́làtà, ẹ pè ní kọ́làtà. Tí wọ́n bá ní ẹni tí ò bá ti ṣẹ̀sìn yín, ẹ pa. Ẹ má try láti yí, ẹ má try láti yí pé ihun tó ń sọ níbẹ̀ yẹn kọ́láàtà ni, kò ń ṣe kọ́láàtà, dọ́rabà ni, kò ń ṣe dọ́rabà. Irọ́ lásán. Ẹni tó lẹ́sìn, ó ní nǹkan tó ń kọ síbẹ̀ nìyẹn. Ẹ̀yin Islam Yorùbá, ẹ fi yé wa pé ìtukùtù lẹ́ ń tú, ẹ lè tú Quran lédè English. Kí lẹ ṣé ó rí yín pé ṣé ọ̀rọ̀ tẹ̀sán yẹn kan tó mú pọlọ dání? Ìtumọ̀ yìí wà, ó wà lórí ìlà tí gbogbo wa jọ ń fojú rí. Ṣé a máa tún wá nídìí wọn nílọrin? Ẹni tó wà ní UK báyìí, ó nídìí ẹ̀yin tẹ́ wà nílọrin, àtẹ̀yin tẹ́ wà lóṣogbo, àtẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, kẹsẹ̀ wá túmọ̀ ẹ̀ fún lédè English, kẹ́ni pé ah, English people o, Quran tẹ́ ń kà ní English yẹn o, pé ah, kò correct, kì í ṣe bọ́n ṣe ń tú nìyẹn. Àwa tá wà láfíríkà la mọ̀ ọ́n tú. Agbé ọmọ wọn gbé ọmọ Lárúbáwá wá sórí ètò, ó wá ṣe ètò, ó ní bó ṣe rí nìyẹn. Ẹ̀yin ará Ìlọrin ní irọ́ ló pa.
Ẹni rọ́ ló pa, ẹni rọ́ ló pa sẹ́ẹ̀. Tó kí ni ìṣòro yín gan-an? Ẹ yé máa pajá lọ́bọ, ẹ yé máa pẹkùn ní gàlà. Ẹ pé kọ́ọ́lù ní kọ́ọ́lù, ẹ pé kọ́ọ́lá ní kọ́ọ́lá, ẹ pé dọ́rabà ní dọ́rabà, ẹ pé dọ́rabà ní dọ́rabà, kọ́ọ́láàtà, dọ́rabà, kọ́ọ́lù, kọ́ọ́lá. Inú ìwé wọn pé kí wọ́n máa sọ fún wa pé ẹ dọ́rabà yàtọ̀ sí pé kò ní kẹpa. Ẹlòmíà ní ẹ bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n èdè yìí káwọn ń tẹ̀mù ni pé kí Google Translator tó translate nǹkan kan, àwọn expert in that religion, in that language, wọ́n ti jọ jòkóó papọ̀, wọ́n ti jọ tú, wọ́n ti jọ mú èdè yẹn, wọ́n ti gbé yẹ̀ wò. Ẹ máa share live yìí, kẹ́ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn tó dìdì fẹ́ rí live yìí, torí gbogbo nǹkan tẹ́ ẹ sọ ni pé ẹ lọ mú o, ẹ fọlọ́pàá mú. Ọmọ ìyá ẹ̀jẹ̀ lèmi àti yín, ọmọ ìyá ẹ̀jẹ̀ lèmi àti yín. Tí ẹ̀sìn yín bá tẹ̀ sọ fún yín pé ọmọ ìyá ẹ̀jẹ̀ kò tó ọmọ ìyá ẹ̀sìn, ẹ̀yin náà ẹ fọpọlọ rò ó, ẹ ro ọ̀rọ̀ yìí dáadáa. Opinion tèmi lèmi sọ. Kò dá yín dúró kẹ́ má ṣàlùwàlá, kò dá yín dúró kẹ́ má kírun, kò dá yín dúró kẹ́ má lọ mọ́sálásí yín. Mi ò dá yín dúró kẹ́ má lọ. Àwọn ọmọ ìyá tèmi ẹ̀jẹ̀ lèmi ń bá sọ̀rọ̀. Ẹ yé máa pajá lọ́bọ̀, ẹ yé máa pẹkùn ní gàlà, ẹ yé máa ṣá wa lọ́gọ. Ànábì tẹgbẹ́ wá yìí ò ní gbàlà, kò lè gba èmi là, ó lè gba ìwọ là. Opinion tèmi nìyẹn. Ẹni tó fẹ́ ránṣọ fún ni tọrùn rẹ̀ là ń kọ́kọ́ wò. Ẹni tó fẹ́ tí mo fẹ́ ṣe àtẹ̀lé ẹ̀, tí mo fẹ́ ní à ìránṣẹ́ ńlá tọ́lọ́run rán sí mi rèé, ó gbọ́dọ̀ ní nǹkan tó mú fún mi tí mo fẹ́ tẹ̀lé. Ó yá, ẹ jẹ́ ká ka nǹkan tí ẹni tí Ọlọ́run rán sí mi tó ń ṣe tó dẹ̀ tako ìwà Yorùbá. Ká máa fọ́mọ lọ́mọ ọdún 6, kò ń ṣàṣà Yorùbá, àṣà tí ẹni tí n bá fẹ́ wá tẹ̀lé, mo ní láti máa ṣe bí ó ṣe ń ṣe. Èmi ò dẹ̀ lè ṣe é, ìwọ lè ṣe, o lè tẹ̀lé, kò síjà ń bẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé. Ẹni tí mo fẹ́ tẹ̀lé, ó lè mú àdá kó gúnyàn pa lójú ogun. Ìran mi ò kí ń jagun. Ẹni tí wọ́n fẹ́ tẹ̀lé, bàbá tèmi adé ni, Adéwọlá ni. Adé ló máa ń wà wájú orúkọ wa ń lé wa, àbí ọlá, àbí akin. Ọlá, adé, akin, orúkọ tọmọ Yorùbá ń jẹ́ nìyẹn. Akíngbadé, Ọláwọlé, Ọlámigòkè, Ọládélé, Adémọ́lá, Adédoyin, Ọ̀jẹ́bọ̀dé, Ifálékè, báyé ń jórúkọ tiwa nìyẹn. Ṣùgbọ́n ẹnìkan wá wá, ó wá ní kí n máa fi àbùdù. Mo ní kí ni túmọ̀ àbùdù? Ó lábùdù, ó ní ẹrú, ẹrú kẹrú abilala lẹ́nu, kí n máa fi síwájú orúkọ mi. Kò ń ṣàṣà Yorùbá. Ẹ má bínú, kò ń ṣe àṣà Yorùbá. Yorùbá ò kì í fi ká máa pọmọ ní ẹrú wù mí àbí ẹrú gbè mí. Ẹ wá ní ẹ kì í ṣe ẹrú tèèyàn, ẹrú tọ, ẹrú tàláà ni. Àláà tí mi ò mọ̀, báwo ni màá ṣe máa sọ pé ẹrú ẹ̀ lèmi? So ọ̀rọ̀ yóò fàjà. Orin tí mo drop, ẹ gbọ́, tí rọ́bà wà ń bẹ̀ ní àìrọ́ lélẹ̀, irọ́ lélẹ̀. Ben jáde, Benny Lee jáde, irọ́ lélẹ̀. Ọ̀rọ̀ tó sọ yìí irọ́ ni. Tẹ́ bá dẹ̀ mú jáde, àmọ́ ní òkè, ẹ jẹ́ kí n apologize, ọ̀rọ̀ yìí irọ́ ni, àìgbọ́yé ló ṣe mí débẹ̀. Ṣùgbọ́n kò sẹ́nibọ̀dì tó jáde tó ní irọ́ ni mo pa. Ẹ kàn án àtàkì ara yín lọ́tún lọ́sì. Ẹ wá ń sọ pé à kémi bẹ̀rù àtúbọ̀tán, ìgbẹ̀yìn ni ó dáa. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín nípa àwọn ẹlẹ́sìn. Tẹ́ ẹ bá fẹ́ mọ nǹkan tí ẹ̀sìn fi mú àwọn èèyàn wa mọ́lẹ̀ tán lọ síwájú, irọ́ ni. Wọ́n ṣe ẹ̀rù bà yín. Wọ́n ní à ẹ rántí ọjọ́ tẹ́ máa wà nínú sàréè táwọn ejò kan wá wá, wọ́n wá ní ee, ta ni Ọlọ́run rẹ̀? Tí wọ́n bá ti sọ pé Allah, ejò wa máa ṣán ẹni yẹn pa pa pa.
Kò ṣe ṣẹlẹ̀ nínú ayé. Ẹni tó bá ti lóun ò sin Ọlọ́run, kọ́lọ́run sì rán ejò yẹn sí, kéjò yẹn ṣán. Ṣe bóun ló dá, òun ló dá yín, ẹ lóun ló dá yín, òun ló ń pa yín. Ṣùgbọ́n kò ní ṣẹlẹ̀ nígbà tẹ wà láyé, tẹ sì ní làákàyè. Ó máa wá ṣẹlẹ̀ nígbà tẹ ẹ kú, tẹ ẹ mọ nǹkan kan mọ́. Àràbó level, irọ́ lásán. Christian náà ní ìgbà tó bá ṣe kinní kan, wáyé tó fi jẹ́ pé iṣẹ́ tí n bá ṣe láyé, mi ò lè jèrè ẹ̀ nínú ayé, tó yẹ pé ìgbà tí n bá kú ni màá ṣe jèrè ẹ̀? Ṣọpọlọ wa jọba ni? Ọpọlọ wa ò jọba náà. Èèyàn kan jòkó, ó create religion, ó create religion. Ẹ jẹ́ ká máa share live yìí. Ẹ jọ̀ọ́, share it to 10 people in your DM, share it to people in your contact, let them know we are here. Mi ò tako ẹ̀sìn yín, èmi ò gbàgbọ́ nínú ẹ̀ ni. Ohun tí mi ò dẹ̀ gbàgbọ́ yẹn ni mò ń sọ. Ẹ rí tí mo pe àwọn èèyàn pé ká wá tẹfá, àbí ká wá bọ Ògún, àbí ká wá bọ Ọ̀ṣun, àbí ká wá do oníṣẹ̀ṣe, mi ò ṣe bẹ́ẹ̀. Mi ò dẹ̀ fẹnu ba ẹ̀sìn yín jẹ́. Àmọ́ ẹ̀yin náà lẹ̀dẹ̀ ń wàásù fún wa. Ṣùgbọ́n nǹkan tẹ́ ń wàásù fún wa pé ká wá bá yín ṣe, ẹ̀yin lẹ ní ká wá bá yín ṣe ẹ̀sìn yín. Nínú díẹ̀ mi bá wọn sọ fún mi pé à màá sì padà sọ́nà àlá, mo máa kírun gbẹ̀yìn ni. Ó wù mí kí n kírun, ó wù mí kí n di mùsùlùmí, ṣùgbọ́n ẹ̀kọ́ mi, nǹkan tí mo fẹ́ tẹ̀lé yìí, ẹ wá ṣàlàyé ẹ̀ fún mi. Ó lọ́mọ ìyá mi o, tó bá ti kọ̀, tó lóun ò ṣe mùsùlùmí mọ́, kápá. Bàbá mi o, tó bá kọ̀, tó ní kò ṣe mùsùlùmí mọ́, èmi ò gbọ́dọ̀ bá ṣe kòríkòsùn. Ìwà Fúlàní ni, Lárúbáwá level, irọ́ lásán. So Yorùbá ò kì í pààyàn, a kì í pààyàn. Game làwọn ẹni yìí ń play. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín nǹkan tí 90 billion lè ṣe. Ẹ kàn dùkó, ẹ ronú ara yín pé 20, ẹ já bẹ̀rẹ̀ látòrí 20 million. Ká sọ pé 20 million ló máa kọ́ odidi hospital kan, ìyẹn building ta fẹ́ raise sókè. Ká sọ pé a ná 20 million lé. 20 million yẹn times 10 á fún wa ní 200 million, àbí? 200 million yẹn times another 10 á fún wa ní 2 billion. That means pé 20 million tá bá designate ẹ̀ fún hospital kankan, 2 billion ní máa kọ́ 100 hospital. Àbọ̀rọ̀ mi yóò yé yín. Ká nípa a ní afẹ́ kọ́, ok, ká sọ pé primary school àtẹ̀fẹ́ kọ́ àbí secondary school pẹ̀lú 20 million. 20 million ó máa kọ́ ẹyọ kan, 200 million ó máa kọ́ 10. That means pé 2 billion ní máa kọ́ 100, 20 billion ní máa kọ́ 1,000, àbí bàbá mi? Now 20 billion yẹn lọ́nà mẹ́rin, that's 80 billion. That means pé 80 billion ní máa kọ́ 4,000 institutions in Nigeria. Then 10 billion tó kù wá kọ́ another 1,000, that's 5,000. That means pé ₦90 billion ó máa kọ́ 5,000 institution, either school or a hospital building in your community. Àwa kó 90 billion ní kò lápò àpò ìlú yín tẹ́ ẹ fẹ́ padà wá gbé, ẹ wá kó sórí Hajj. Orin ń bọ̀. Mo sì kọ 17 song ni mo record, mo sì drop méjì. Ẹ̀mí hẹlẹhẹlẹ tí à ń ṣe èrè ni. 15 tó kùtà ló fẹ́ gbọ́? Ẹ̀yin kọ́ ni, ẹ̀yin lẹ fẹ́ gbọ́. Méjì lẹ́sìn gbọ́, tẹ́tí yín tẹ́tí yín tẹ́tí yín lu o. Ẹ ti ṣí èrè ni, ẹ̀yin lẹ máa gbọ́. Òótọ́ ni, bóòtọ́ ṣe máa ń ṣèyàn nìyẹn. 17 song, 17 track ni mo record. Ṣé rò pé ṣeré ṣeré ni? Ẹ bá mi máa power tap, ẹ jọ̀ọ́. Ẹ bá mi máa power tap lórí TikTok, ẹ bá mi máa love and share lórí Facebook. Ṣé ti ṣí eré ni? Kí lẹ sì gbọ́? Ẹ máa gbọ́ pánsá ọ̀rọ̀.
Mi ò kí ń record orin gbẹ́gbẹ́. Ẹ lọ gbọ́ àwọn old song mi, ẹ lè gbọ́ orin mi kẹ́ sọ pé, "Ah, ẹni yìí baby artist ni." I've been singing for 10 years. It's a must for you to listen. Dandan ni kẹ́ gbọ́. Tipátipá náà fi fẹ́ràn Ṣàngó. Ṣẹ́ẹ̀ṣì èrè ni alẹ́ máa gbọ́ bẹ́ẹ̀ bówù kẹ́ bring it down, kò lè kúrò lórí editorial playlist, kò lè kúrò lórí YouTube. Bẹ́ẹ̀ lè lórí TikTok, àwọn èèyàn máa lọ wò lórí YouTube. Tipátipá ni, tipátìkúùkù. Ẹ wá mú àwọn oníṣẹ̀ṣe, ẹ paint wọn bí ẹlẹ́bọ. Kí ló ń jẹ́ ẹbọ? Àwọn fẹ́ ká bọ́ èèyàn, ká bọ́ nǹkan méjì ni. Ká bọ́ aṣọ, a fẹ́ yọ aṣọ kúrò lọ́rùn, ìtumọ̀ ká bọ́ nǹkan nìyẹn. Ká bọ́, ká fún ní oúnjẹ, ìtumọ̀ ká bọ́ nìyẹn. A fẹ́ bọ́ nǹkan. Ẹnìkan wà nínú ìṣòro, a fẹ́ bọ́, a fẹ́ yọ ọ́ bọ́ nínú ìṣòro yẹn. Ká bọ́ kúrò nínú ìṣòro, bọ́ náà sì ni. So àìgbọ́ èdè yé ni ó fà á tẹgbà pé ọ̀rọ̀ ẹbọ tí wọ́n ń sọ nílùú Saudi ní ẹbọ wa nílùú Nàìjíríà. Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ la lè gbà bọ́ nǹkan. Ká bọ́, yọ aṣọ kúrò lọ́rùn, ká bọ́ aṣọ ni. Ká fún ọmọ, ká máa fún oúnjẹ nu ọmọ lẹ́nu, ká bọ́ ọmọ nìyẹn. Òrìṣà, èmi ni mò ń bọ́ ẹ. Ìtumọ̀ ni pé èmi ni mò ń fún ẹ ní oúnjẹ. Ẹbọ ni. Wọ́n ní ẹnu ò ní kinní kan kinní kan, ojoojúmọ́ ní ń gbẹbọ. À ń bọ́ ẹnu ni tá a bá ń jẹun. So tó bá ní nǹkan ẹbọ, kò ń ṣe, kì í ṣe bí ẹ̀sìn ṣe ṣàlàyé fún yín o. Wọ́n wá sọ pé ẹlẹ́bọ ni wọ́n. Nǹkan kan là ń bọ̀. Ewúrẹ́ tá a pa yẹn, a máa fi bọ́ àwọn èèyàn ni. Àwọn èèyàn máa jẹ, ẹyẹ ojú ọ̀run á jẹ ń bẹ̀, kòkòrò olè á jẹ ń bẹ̀, èèrà á jẹ ń bẹ̀, aláǹgbá máa jẹ ń bẹ̀, èèyàn máa jẹ ń bẹ̀. A máa fi bọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Tẹ bá pa àgbò níléyá, ta lẹ̀ ń fún lẹ́jẹ̀?
Nǹkan tí mo lè fẹ́ sọ sínsìn náà nìyẹn.
Ẹ fi ń bọ́ àwọn èèyàn ni. Ẹ máa tún pè wá sílé wa gan, àtúbà yín jẹ́. Ṣe bẹ́ẹ̀ bọ́ wa ni lọ́jọ́ yẹn? Bó tẹ pé ọjọ́ kan yẹn lẹ bọ́ wa, ẹ ti bọ́ wa, ẹ ti ṣe ẹ bọ́ ní ọjọ́ yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tẹ́ gbé wa lọ́jọ́ léyá, òun la máa jẹ lọ́jọ́ yẹn. Ẹ̀yin lẹ bọ́ wa lọ́jọ́ yẹn. So ẹbọ náà ni. Ẹ̀yin lẹ gbóúnjẹ wá fún wa lọ́jọ́ léyá, ẹ fi bọ́ wa ni. A fi oúnjẹ yẹn bọ́ ẹnu wa, ẹbọ ni. So kò ń ṣe pé bóyá ẹni ẹ̀jẹ̀ tẹ́ ẹ pa yẹn, ẹ pa á sílẹ̀ ní talẹ̀ torí ẹ̀ ń pa. Ẹni tó kọ́kọ́ dá ilé ọ̀rọ̀ ilé ẹ̀ sílẹ̀, kí ló ṣe lọ́jọ́ náà? Ẹ ló bímọ ẹ nínú ìwé yín, ẹni ànábì Ibrahima ó tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run, ó ń tọ́lọ́run bá lè fóun lọ́mọ, òun máa fọmọ yẹn, òun máa fi ṣèrúbọ fún. Ó mì pé wọ́n ti ń fẹ́ èèyàn ṣèrúbọ níran wọn tẹ́lẹ̀ kó tó dórí Abrahama, torí tó bá ti máa fi èèyàn rúbọ, ọ̀rọ̀ yẹn ò lè sáré sọ sí ọkàn Abraham pé òun máa fọmọ yẹn rúbọ fún Allah. Mashallah. Ó wá mú ọmọ yẹn, ẹni ó fẹ́ fi rúbọ, ó ge òkígbẹ́, ọ̀bẹ ò wọlé, ó tẹ̀ láti ge, kò wọlé. Àbílíìfù yín. Ẹni Allah wá sọ pé kó má fi ọmọ yẹn rúbọ mọ́ o, kó gba àgbò. Kí ló fàgbò ń ṣe lọ́jọ́ òun? Ó fi rúbọ sí Allah. Kí ló ṣe? Ẹbọ ni. Tẹ́bá ní Ibrahim ní bàbá ìgbàgbọ́ yín, á jẹ́ pé ó rú Allah náà máa ń gba ẹbọ nìyẹn. Jẹ́ kí n farabẹ̀ yẹn tì nínú Quran chapter 2, nígbà tó ń sọ̀rọ̀ nípa ànábì yín Ádámà àti Àwáwù, àwọn ọmọ, ó sọ̀rọ̀ nípa àwọn ọmọ ẹ̀ méjèèjì. Bí a kì í gbé Quran verse yẹn síta, àwọn méjèèjì rúbọ sí Allah. Allah gba ẹyọ kan, kò gba ẹyọ kan. Kí ló ṣe? Wọ́n rúbọ. Ọ̀kan wá ní òun máa pa ọ̀kan. Ó wá ní Allah kì í gba ẹbọ ẹni tí ẹbọ ẹ̀ ò wá láti inú ọkàn. Kí ló ṣe ń bẹ̀ yẹn? Wọ́n rúbọ. Ọ̀rọ̀ ẹbọ kọ́ la wá sọ ń bí lónìí, torí gbogbo wa ní ẹlẹ́bọ. Tàbá wá ní à ń fi ẹbọ, à ń rú ẹbọ, àfèèyàn rúbọ, àtẹ̀ǹtà àti fèèyàn rúbọ.
Kò sẹ́ni tá à ń fi rúbọ. Mo bí ọmọ, mo fi owó ara mi tọ́ ọmọ dàgbà, màá wá fi ọmọ mi, màá ronú pé ká fọmọ rúbọ fún ta ni? Gbogbo nǹkan tí n bá ṣe sọmọ ọlọ́mọ náà máa ṣe sọmọ tèmi. Gbogbo nǹkan tí n bá ṣe sí ọmọ ọlọ́mọ, òun náà máa ṣe sí ọmọ tèmi. N tí Yorùbá kọ́ wa nìyẹn. Ẹ já máa power tap, ẹ já gbé like yìí lọ sókè. Ẹ̀yin tí Facebook, ẹ bá wa máa love, kẹ́dẹ̀ máa share. Ẹ jọ̀ọ́, gbogbo ohun tá ayé yìí láti máa kó èrè tiwa lọ. So ẹni tó bá wo ṣùṣù tó fọmọ ọmọ ọlọ́mọ ṣoògùn àbí ṣètùtù, bẹ́ẹ̀ ni àwọn ọmọ tí ẹ ṣe máa rí. Ìdí nìyẹn tí ànábì náà tẹ́kẹ́ gbogbo bóyá ń pa kúkúrú tó ń pa gúngùn, àwọn ẹbí àtàwọn ọmọ ẹ̀ náà, gbogbo wọn parun lójú ẹ̀ ni, torí ó kó èrè tiẹ̀ látàyè lọ. Ó wá sọ nú ọ̀rọ̀ ìwé ẹ̀ pé òun ò lè gbára òun là. Báwo lòun á ṣe gbà ẹ́ là? Torí pé ó mọ̀ pé òun kò kí ń ṣe ní ìgbàlà. Ẹ bèrè lọ́wọ́ ara yín, kí nìdí tẹ́ fi ń sọ pé kí àlàáfíà Ọlọ́run wà pẹ̀lú ẹ̀? Torí pé kò lálàáfíà láyé ni. Bọ̀ yẹn kọ́ mo wá discuss ń bí. Ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé Olódùmarè ni à ń sìn nílé kéwù. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, wọ́n lọ́ ọpọlọ yín pọ̀ ní, kì í ṣẹjọ́ yín. Ẹ̀sìn tí èmi náà, wọ́n ti lọ́ ọpọlọ mi pọ̀ rí nígbà kan nínú ẹ̀sìn. Mo dẹ̀ ti mú, mo ti bú ẹ̀yin mùsùlùmí níbi tó yẹ kí ti bú yín, torí pé orí mi ò pé nígbà náà. Ṣùgbọ́n orí mi ti pé báyìí, mo rí i pé kò yẹ kí n bú yín, mi ò dẹ̀ bú yín náà. Àìgbọ́yé ló fà á tí mo lè máa bú yín, torí ọ̀pọ̀lọpọ̀ nú wa lónìí, ẹ̀sìn tá a wà, a wà ń bẹ̀ torí pé àwọn òbí wa fi wá síbẹ̀, níbẹ̀ náà bí wa sí. Nítorí náà, ẹ̀kọ́ táwọn òbí wa kọ́ wa ni pé gbọ́rọ̀ sí bàbá rẹ lẹ́nu àti ìyá rẹ lẹ́nu kí ọjọ́ rẹ bá lè gùn lórí ilẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Ohun tó bá ní ká ṣe yẹn náà là ń ṣe. Nítorí náà, a rí àwọn ẹlẹ́sìn míì gẹ́gẹ́ bí ọ̀tá wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Now, ẹ̀sìn tiwa yẹn, wọ́n jẹ́ kó yé wa pé òun nìkan ní ọ̀nà o. Kí ni mo fẹ́ bá ṣe báyìí? Kí lẹ fẹ́ kí n tẹ̀ ṣe? Mo tún ní òkè, mi ò ṣe Christian mọ́, mi ò ṣe Muslim mọ́, ìṣẹ̀ṣe ni mo fẹ́ máa ṣe. Christian ní Jésù nìkan ní ọ̀nà, òtítọ́ àti ìyè, Ọlọ́run ni òun, wọ́n lòun Ọlọ́run. Ẹ̀yin mùsùlùmí ní Jésù ò kì í sọ Ọlọ́run, pé ìránṣẹ́ Ọlọ́run ni. Àwọn kan ní Jésù ò kì í sọ Ọlọ́run ò, ọmọ Ọlọ́run ni. Ẹ̀yin mùsùlùmí ní Ọlọ́run ò bímọ, ìránṣẹ́ ẹ̀ ní Ísá. Èèwo ní kí n tẹ̀lé báyìí? Ẹni Muhammad ìránṣẹ́ Ọlọ́run, ẹrú Ọlọ́run ni, kò kí ń sọ ọmọ Ọlọ́run. Ẹnìkan ní Muhammad òun pé ẹnìkan ní Jésù ọmọ Ọlọ́run ni, láìsí òun kò sẹ́nìkan, kò síbi tá a lè lọ. Ẹ èwo lẹ ní kí n ṣe? Èmi wá ní òkè, mo wo ọ̀rọ̀ yìí lọ sọ́tún, mo rí pókè ohun tí bàbá olúkálukú sọ fún olúkálukú lolúkálukú ń tà. Nítorí náà, ká má tẹ̀ kúkú wá ṣe ẹ̀sìn kankan, ká máa bá ara wa sọ òótọ́ ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ohun tí àfáà lè kéwú yín kọ́ yín, kí má dàbá tọ̀rọ̀, òun lẹ̀ ń tẹ̀lé. Ẹ wá ń wò wá bíi pé èèyàn burúkú ni wá. Ẹnìkan comment pé ẹ wọ̀ta Ọlọ́run. Báwo mo ṣe lè sọ̀tá Ọlọ́run? Mi ò ń ṣọ̀tá Ọlọ́run, mi ò kí ń ṣe ọ̀tá Ọlọ́run. Ẹ̀yin èèyàn yìí, Ọlọ́run ló dá mi. Ọlọ́run ò ṣe é bá ṣe ọ̀tá. Kò sí ẹni tó lè bá Ọlọ́run ṣe ọ̀tá o. Kò sí baba ńlá ẹni tó lè bá Ọlọ́run Olódùmarè ṣe ọ̀tá. Bó o dẹ̀ wù kó bá ṣọ̀tá, bí ó ṣe máa wù ẹ́ rèé, kò ní sọ pọ́. A máa wo ìṣe ẹni, kò ní dá ẹ lóhùn. Tó bá dẹ̀ fẹ́ gbé àdánwò ẹ̀ dìde fún èèyàn, gẹ́gẹ́ bí ìwé ẹ̀sìn yín ṣe sọ, òun ló mọ̀, kó kàn yín. Ṣé fà máa jà fún ni? Ẹ lè jà fún un, torí tẹ́ ẹ bá ń jà fún gan, ẹ ń gba ẹ̀ṣẹ̀. So ẹ ń gba ẹ̀ṣẹ̀ gidi ni tẹ́ bá ní ẹ fẹ́ máa jà fún Olódùmarè, torí Olódùmarè ò ṣeé jà fún, kò ṣeé jà fún rárá. Nítorí náà, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màá mi tẹ́ wà nínú ilé, mi ò bú ẹ̀sìn yín. Òótọ́ pọ́nbélé tí mo believe nínú ẹ̀ ni mò ń sọ. Tí mo dẹ̀ ṣe sọ òótọ́ yẹn, tí ò bá wà òkè fún yín, ẹ Kàn rọra sọ pé à irọ́ wà nínú ọ̀rọ̀ ìwọ ọmọ Benny Lee yìí, jáde wá. Ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ irọ́ ni. Òótọ́ bẹ̀rẹ̀, òótọ́ bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dá mi lẹ́kọ̀ọ́. Àwọn ìbéèrè wà tá a ti béèrè látòrí different pages tá a ti wà, tẹ́ ẹ̀ fún wa ní ìdáhùn sí. Tẹ́ ẹ bá fún wa láwọn ìdáhùn wọ̀nyí, tá a sì rí ẹ̀rí, kò sí nǹkan tá à ń bára wa jà lé. So now, ẹ̀kọ́ yín fi yé wa pé à ń dọ́gba ẹlòmíì pẹ̀lú Ọlọ́run. Irọ́ ni o. Ìṣẹ̀ṣe tí à ń ṣe, àdọ́gba ẹlòmíì pẹ̀lú Ọlọ́run yẹn ní àwa àdọ́gba ẹlòmíì pẹ̀lú Ọlọ́run Olódùmarè. Tó Olódùmarè gan ò ṣe é bá ṣe competition níbo ẹgbẹ́ orí ọmọdé kò jẹ́, kò ṣe é bá ṣe competition. So gbogbo narrative táwọn àáfàá yìí fún yín nílé kéwú, irọ́ ni o. A kì í ṣọ̀tá yín o. Èdè kan lájọ ń sọ o. Ọmọ ìyá ẹ̀jẹ̀ ni wá o. Ẹni ẹ̀sìn tó bá ti sọ fún ẹ pé ẹni tí ò bá ti bá ẹ ṣẹ̀sìn kó o má bá ṣe, ẹ sá o. Cultist ni o. Cultist ló máa ń ṣe bẹ́ẹ̀ o. Tá a sọ pé ẹni tí ò bá ti ṣẹgbẹ́ ẹbí, opponent ẹni. A kì í ṣe opponent yín o. Ọmọ ìyá yín ni wá o. Ọmọ ìyá yín ẹ̀jẹ̀ ni wá. Dẹ́ ìtumọ̀ èdè òun ló ń dá wàhálà lẹ́ o. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo tún padà tún sọ pé ìtumọ̀ èdè òun ló ń dá wàhálà lẹ̀. Now, jẹ́ kí n sọ̀rọ̀ kan tó ń pè ní idol fún yín. I can say Michael Jackson is my idol. I can say Cristiano Ronaldo is my idol. I can say Davido is my idol. I can say Wizkid is my idol. Mo believe nínú wọn pé ah, ẹni yìí ń kọ dẹ́ndẹ́ orin. Mo sì fẹ́ràn Ebenezer Obey gan-an. Mo wá ní ah, bàbá Ebenezer Obey, kò sólórin bíi tiẹ̀ nígbà tiẹ̀, nígbà tó ń kọrin. Over 50, 60 years ago l'Ebenezer ti ń kọrin. Dòní olórin, a sì ń gbọ́ orin Ebenezer Obey. Ẹlòmíì lè ní ó lè ní Àyìnlá Ọmọwúrà ní idol òun. Tó bá ti ń gbọ́ orin idol ẹ̀, ó máa ń múnú ẹ̀ dùn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wo match Saudi torí pé Ronaldo lọ bẹ̀. Idol wọn ní Ronaldo. Idol yẹn ò wá mean pé òrìṣà, ṣùgbọ́n òrìṣà náà ni Ronaldo, torí ẹni tí òrìṣà dá ni. Nínú gbogbo team Portugal, Ronaldo ló mọ bọ́ọ̀lù gbájù in the last 20 years. Àti ìrí irú ẹni bíi Ronaldo. Ìdí tó fi pé ẹni Ronaldo fans nìyẹn. Òrìṣà dá láàárín àwọn team Portugal, òrìṣà Ronaldo dá. Ọ̀nà ìgbàgbá bọ́ọ̀lù rẹ̀ yàtọ̀ pátápátá sí eléyìí tá ti rírí. Ohun tó ń jẹ́ òrìṣà nìyẹn. Torí pé o ti wá ń support Ronaldo àbí Messi yẹn, torí Messi náà òrìṣà ni nínú team Argentina o. Ẹni tí òrìṣà dá lẹ́yìn Maradona nígbà kan, òun ni Messi. Nínú gbogbo team tó wà ní Spain, Real Madrid ni mo fẹ́ràn jù. Òrìṣà kan nìyẹn. Barcelona, òrìṣà kan nìyẹn. So ìwọ tó ń pẹni lẹ́lẹ́bọ, tó ń pẹni lólórìṣà, tó o bá ti like Ronaldo ju Messi lọ, tó o like Real Madrid ju Barca lọ, tó o like Chelsea ju Arsenal lọ, olórìṣà ni ẹ́. O ti ní òrìṣà kan, torí nǹkan kan wà nínú nǹkan yẹn tí ẹnìkan ò lè ṣe, tí ẹnìkan lè ṣe, tó fi fẹ́ràn ẹ̀. Nítorí náà, you call Ronaldo your idol. I'm his fan, he is my idol. Ṣé idol wa mean òrìṣà ni? Ṣé òun bọ Ronaldo ni? Ó bọ̀ bọ̀, torí pé ẹni tó ń translate English sí Yorùbá fún ẹ, ó fi yé ẹ pé idol òrìṣà ni nílẹ̀ ní èdè Yorùbá. Ìdí tí ṣe bẹ́ẹ̀ máa ń wo America Idol, ẹ máa ń wo Nigeria Idol. Ṣé America Idol mean òrìṣà Amẹ́ríkà ni? Rárá o. Ẹni tó ń ṣe nǹkan tó wà outstanding jù nínú àwọn tó fẹ́ wá kọrin lórí stage yìí, òun là ń pè ní idol. Ẹnìkan tó ń ṣe nǹkan táwọn tó lè ṣe nǹkan yẹn ju àwọn tó kù lọ, òun là ń pè ní idol. Now, Samuel Ajayi Crowther tó wá túmọ̀ English sí Yorùbá nínú dictionary, ó sọ pé òrìṣà ní idol. Nítorí náà, tá bá ti ní idolatry nínú òyìnbó, ó mì ní pé ìbọ̀rìṣà ni nílẹ̀ Nàìjíríà tí Ọlọ́run ò dẹ̀ fẹ́ nínú ìwé yín. Ṣe ti di pé ìtumọ̀ èdè ló dá wàhálà lẹ̀? Kò yẹ ká máa jà. Idol ò dẹ̀ kì í ṣe òrìṣà nílẹ̀ Yorùbá. Òrìṣà ni òrìṣà ń jẹ́, kò róyìnbó. The same thing ní èṣù. Èṣù ni èṣù ń jẹ́. Kò sí kan tó ń jẹ́ Satan, kò sí kan tó ń jẹ́ Saitan. Tẹ́ ẹ bá ní tébù, tábìlì, tẹ́ ẹ ní ráìsì, ìrẹsì, then Saitan ó yẹ kó jẹ́ Saitanu. Kí ló ní ṣe pẹ̀lú èṣù? Tẹ́ ẹ bá ní tẹ́ mú òyìnbó kan, òyìnbó ọ̀rọ̀ kan, tẹ́ ní tẹ́ túmọ̀ ẹ̀ sí Yorùbá, ṣe bóyá kí Saitan máa jẹ́ Saitanu ni, kí Lucifer máa jẹ́ Luciferi, kí Sátani máa jẹ́, kí Satan máa jẹ́ Sátani. Kí ló ní ṣe pẹ̀lú èṣù? Nígbà tí a bá wá ní èṣù ní Saitan tó wà nínú Quran àti nínú Bible, kí wá ní English Ọbàtálá? Kí ni English Ṣàngó? Ẹ oní Ṣàngó, Ṣàngó ni. Ọ̀ṣun, Ọ̀ṣun ni. Ẹ Ògún, Ògún ni. Ògún ò ní English name, ṣùgbọ́n Satan, èṣù ni. Ọ̀rọ̀ ẹyọ kan yẹn ni àwọn slave master ní kí Samuel Ajayi Crowther kó fi dà bíi pé wọ́n fìbọn sí lórí báyìí bóyá máa kọ́ ni, torí ohun táwọn ọ̀gá ẹ̀ tán kò lẹ́rú fẹ́ kó ṣe ló ṣe. Ẹ̀yin tí TikTok, ẹ bá wa power tap. Ẹ̀yin tí Facebook, ẹ bá wa share live yìí, both Christian and Muslim. Tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa, kẹ́ ẹ já mi. Ẹ share ẹ kó débi tó yẹ kó dé. Ẹ share ẹ fáwọn èèyàn mọ́sálásí yín kán wá síbí. Ẹ share ẹ fáwọn alásàlátù yín. Ẹ share ẹ fáwọn ará church yín pé ọmọ èṣù yẹn o, ó ti wà online o, ó sọ̀rọ̀ lọ́wọ́ nípa àwọn ọ̀rọ̀ kan, kẹ́ẹ̀sì wá síbí kí ẹ wá tako ọ̀rọ̀ tí mo sọ yìí. A kì í sin òrìṣà nílẹ̀ Yorùbá. A kì í sin Ifá. A kì í sin Olódùmarè. Olódùmarè ò kì í ṣẹni tá à ń sìn, kì í ṣe adìyẹ, kò dẹ̀ kì í ṣe woro. Eworo náà máa ń sìn, adìyẹ náà máa ń sìn nílẹ̀ Yorùbá. A kì í sin nǹkan ọ̀sìn. Olódùmarè ò ń ṣe nǹkan ọ̀sìn. So ẹṣin la máa ń sìn nílẹ̀ tá a máa ń gbé, tá a máa ń sin ẹṣin kó lè dàgbà. Olódùmarè ló ń sin àwa. Àwa lọ, àwa ní ọmọ ẹ̀, àwa ní nǹkan ìṣẹ̀dá Olódùmarè tó dá sáyé. Àwa ló lè máa sìn tó ní yà ó mọ̀ ń pàmpá wọn kán lè dàgbà tó ń fún. So mò ń bọ̀, ẹ̀jọ̀. So Olódùmarè ló ń sin àwa. Ẹ bá wa power tap, kẹgbẹ́ like live yìí lọ sí 100,000. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, mi ò fẹ́ kí Facebook phone yẹn ó kú, so mo fẹ́ add ẹ̀ sí plugin. So nítorí náà, àsìn ẹnì kankan, àsìn ìbọ ó yàtọ̀. Òun ni mo ṣàlàyé lẹ́ẹ̀kan fẹ́yìn tẹ̀sẹ̀ ń dé. Tí n bá mú aṣọ yìí tí mo bọ́, ìbọ ni mo fẹ́ bọ́ aṣọ kúrò lọ́rùn. Ó yá, ẹ bọ́. Ṣé ẹ ti bọ́ aṣọ yín? Mi ò tí ì bọ́. Ó yá, ẹ bọ́, ẹ bọ́. Ó fẹ́ bọ́ nǹkan kan, èdè Yorùbá ni. Ajá yẹn ń kọ́, ṣé ti bọ́ lóúnjẹ àbẹ́ ti fún lóúnjẹ? Ó ní rárá. Ó yá, ẹ lọ bọ́. Ìyẹn ni pé ó fẹ́ lọ fún ajá ní oúnjẹ. Ó fún oúnjẹ sẹ́nu ajá àbó fún oúnjẹ sẹ́nu, ó ń bọ́ ajá yẹn ni. Ọmọ ẹ ṣó ti jẹun? Ìwọ ló ń bọ́. Ẹ ti gbọ́ lẹ́nu ilẹ̀ Yorùbá pé èmi ni mò ń bọ́ ìyá ẹ̀, èmi ni mo ṣe ń bọ́ ìyàwó àti ọmọ mi. Ẹ bọ́.
Ẹ̀yin lẹ̀ ń bọ́ wọn. Ó wà nínú ìṣòro, ọlọ́pàá mú un, mo fẹ́ lọ bọ́, mo fẹ́ lọ yọ ọ́ bọ́ kúrò nínú àhámọ́. Ẹbọ. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn tó ìtumọ̀ èdè òun ló fà á tí gbogbo ẹ̀ tó dàrú. So tá bá ní wọ́n ń ṣe ẹbọ, wọ́n ń yọ, wọ́n ń bọ́ èèyàn kan kúrò nínú kankan, ó ń bọ, ó ń ṣe ẹbọ fún àwọn òrìṣà rẹ̀, ó ń fún àwọn òrìṣà rẹ̀ ní oúnjẹ. Kí ló kàn yín bẹ̀? Ẹni wọn lójú wọn ò lè sọ̀rọ̀, ẹnu yín láti gbọ́. Ẹni wọn létí wọn ò lè gbọ́ràn, ẹnu yín láti gbọ́. Èwo nínú yín ni Allah ti bá sọ̀rọ̀ rí? Tẹni a mo gbọ́ ohùn Allah. Muhammadu fúnra ẹ̀ gan ò sọ pé òun gbọ́ ohùn Allah, ó lóun Jùbìrìlì ló ń gbọ́. That means pé ó possible kí Allah náà ó lójú kó má lè sọ̀rọ̀, kó létí kó má lè gbọ́ràn. Àbọ̀rọ̀ yóò yé yín. Kò sẹ́ni tó gbóhùn ẹ̀ rí, kò sẹ́ni tó sọ nínú gbogbo àwọn ìránṣẹ́ tẹ ló rán báyìí tó lóun gbóhùn látọ̀dọ̀ Ọlọ́run. Jùbìrìlì yìí náà ni wọ́n ń parọ́ mọ́. So ẹ gbàgbọ́ pé Muhammad lè jòkó kó sùn, kó gbé kẹ́tẹ́kẹ́tẹ́ lọ sójú ọ̀run, ṣùgbọ́n ẹ bìlíìfù pé Ọ̀rúnmìlà lè tẹ̀ràn ẹ̀wọ̀n ọ̀rọ̀ wá sáyé. Ẹ sì bìlíìfù pé Olódùmarè kan náà ni Allah. Ṣé ẹ rí i pé nǹkan kan ti ń ṣọpọlọ wa? Ẹnìkan ti jẹ́ ká ètì ẹnìkan, ẹnìkan ti kọ ẹ̀yìn wá sí ẹnìkan, ló fà á ta lè ronú pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn àròsọ lásán ni. Ṣùgbọ́n eléyìí táwa kà nínú ìwé tí wọ́n tẹ̀ ní China, ìyẹn ò kì í ṣàròsọ. Ṣebí èèyàn lẹ ló kọ ìwé yìí, èèyàn lè parọ́, torí pé wọ́n sọ fún wa pé ìwé Ọlọ́run ni. Ẹnìkan ló sọ fún mi, dáàdì mi tó sọ fún mi yẹn ó lè parọ́. Popsi mi ti parọ́ fún mi rí torí pé wọn ò fẹ́ kí n mọ nǹkan yẹn. Mo ti parọ́ fáwọn ọmọ mi rí torí pé mi ò fẹ́ kán ní understanding nǹkan kan yẹn. Eyín ọmọdé máa yọ, a máa sọ fún pé tó o bá ṣí eyín yẹn fún aláǹgbá kò ní hù mọ́ o. Tó o bá jòkó sórí odó, à ìdí ẹ̀ máa ṣe kíní o. Gbogbo àwọn èèwọ̀ wọ̀nyí nípa ìmọ́tótó àti ìkóra ẹni ní ìjánu ni. Àkànlò èdè yìí, ìtumọ̀ èdè yìí náà ló fà á tí ẹ sọ pé Allah ni Olódùmarè. Báwo ni Allah ṣe jẹ́ Olódùmarè? Ohun tí à ń béèrè lọ́wọ́ yín nìyẹn. Ẹni òun ẹyọ Ọlọ́run kan ló wà. Àwa náà bìlí pé Ọlọ́run kan ló wà, ṣùgbọ́n àwọn bàbá wa ò sọ fún wa pé Allah yìí ni Olódùmarè. Ẹ wá ní rárá o, òun ni. Ẹ ṣàlàyé fún wa. Ẹni ẹ Allah yìí ó ní àwọn ìránṣẹ́ tó rán, àwọn ìránṣẹ́ tó rán sí wa ó pọ̀. Bó dẹ̀ ṣe pọ̀ tó yẹn, òun ló rán gbogbo wọn, ó rán wọn wá lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwọn ìránṣẹ́ yìí, ìbò ló rán wọn wá? Ó rán Dáúdù láti kọ Psalm, ìyẹn David, nílùú wo? Ìlú Ísírẹ́lì. Ok. Ó rán Jubril, ó rán Dáúdà, Yakubu, ó rán Job, kí ló kọ Job yìí? Ayuba, ó rán Ibrahim, ó rán Ishmael. Ẹ̀ka gbogbo ẹ̀ lọ. Mọ̀ wá bèrè, ìlú wo? Israeli. Ìlú wo? Saudi. Ìlú wo? Israeli. Ìlú wo? Saudi. Ẹ̀ka gbogbo wọn lọ. Èwo ló wá rán sí wa? Ẹni kò sí kankan, kò sí nǹkan rere kan tó tilẹ̀ Yorùbá jáde. Ẹ̀ẹ́ ni Allah sọ. Ẹni bẹ́ẹ̀ ni, ẹni kò rán ìránṣẹ́ kankan sí wa torí kò sí nínú ìwé Alukuran. Now, mi mọ̀ bí IMS wà pẹ̀lú mi lórí TikTok. Ìwé yín tún wá sọ ọ̀rọ̀ kan nínú Quran chapter 4 verse 163 and 164. Ẹ lọ kà á, gbogbo èèyàn tó wà ní live lè kà á, tí Allah yín fúnra ẹ sọ nínú ìwé yín. Mi ò lò ó torí Allah ò kí ń ṣe Olódùmarè o. Ibẹ̀ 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 la sì ń lọ o. Ó ní Muhammad o, òótọ́ ló rán àwọn ìránṣẹ́ yìí o. Ó ka gbogbo wọn, David, Solomon, ó ka gbogbo wọn, Sulaiman, ó ka gbogbo wọn. Ó ní lóòótọ́ ló rán wọn.
Òun dẹ̀ rán gbogbo wọn lóòótọ́, òun rán wọn láti ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní kódà Musa gan, ó lóun bá Musa sọ̀rọ̀ directly. Ó ní ṣùgbọ́n àwọn ìránṣẹ́ kan sì tún wà ó tóun ò dá orúkọ wọn fún ẹ, tóun ò dẹ̀ sọ ìtàn wọn fún ẹ nínú ìwé Àlùkùránì yìí o. Ó ní àmọ́ àwọn yẹn náà ìránṣẹ́ ni wọ́n. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Olódùmarè náà dẹ̀ rán ìránṣẹ́ lọ́dọ̀ wa, ó rán wọn sọ́dọ̀ wa. Àwa ní ìtàn táwọn bàbá tó wá sọ fún wa ni pé Olódùmarè náà rán ìránṣẹ́ wá o, ẹni rọ́, ẹni rọ́ lásán ni, ẹlẹ́èyàn làwọn yẹn, èèyàn lógún, èèyàn ní Ṣàngó, èèyàn ní kinní kan. Ṣé ẹbọra ni Mohammed ni? Ṣé ẹbọra ni Jésù ni? Ṣé kò ń ṣèyàn ni nínú Quran? Torí àbòsí yìí, ẹ gbọ́dọ̀ mọ̀ pé ṣe ni wọ́n lọ ọpọlọ yín kẹ́ má lè fẹ́ràn ìran Yorùbá rárá, kẹ́ má lè fẹ́ràn ìran Yorùbá rárá. Tájẹ̀ tí wọ́n nìyẹn, kẹ́ kán kọ ẹ̀yìn sí ìran Yorùbá, kẹ́ rí i pé kò sí nǹkan tó dáa tó lè tilẹ̀ Yorùbá jáde. Ẹ máa wá ní ẹ ṣógun òkú, ṣé Ṣàngó òkú, ṣé Muhammadu òkú ni, ṣé Jésù òkú ni, Musa òkú ni, Sulaiman òkú, Dáúdù òkú? Ẹ máa bi ayé léèrè ọ̀rọ̀ yìí o, kẹ́ lè mọ̀ pé àwọn èèyàn yìí fẹ́ kẹ́ ẹ̀ tí àwọn ìran yín ni. So kẹ́ lè mọ̀ pé wọ́n fẹ́ kẹ́ ẹ̀ tí àwọn èèyàn yín ni. Ẹ̀sìn tó bá dẹ̀ ti ní kẹ́ ẹ kọ aṣọ ìlú yín sílẹ̀, kẹ́ ẹ má wọ̀ mọ́, kó jẹ́ pé aṣọ ẹlòmíì ni kẹ́ ẹ máa wọ̀. Àkún tá à ń hun lọ́yọ̀ọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá tí mo lò yìí, tó ní kó o má lò ó, tó ní ti ìlú mi ni kó o lò, mọ̀ pé ẹ̀sìn yẹn ò lè ṣàǹfààní fún orílẹ̀-èdè ẹ. Ẹ̀sìn tó bá ti lè lọ orí ìjọba ìlú ẹ pọ̀, tí wọn ò lè fi owó papọ̀ kán fi tún àdúgbò ẹ ṣe, tó yẹ pé mọ́tò ẹ every week ló fi ń ṣe alignment, every week ló fi ń ṣe shaft, every week ló fi ń ṣọwọ́ mọ́tò lọ́dọ̀ mechanic, tó dẹ̀ lè kó owó tó lè tún àdúgbò yín yẹn ṣe, tání kẹ́ ẹ fi travel lọ wo ìlú mímọ́ kọ́kẹ́ lọ fi kíìsì òkúta, ẹ̀sìn yẹn ò fẹ́ràn yín. Ẹ jáde. Mélòó nu yín nínú ẹ̀yin mùsùlùmí ilẹ̀ jáde tẹ ní irọ́ o, ìjọba kò dáa, kò dáa, ẹ fowó ìtúlù ṣe? Kò sí nínú yín tẹ́ lè sọ, torí pé wọ́n ti jẹ́ kẹ́ mọ̀ pé ìlú yẹn ni ìlú mímọ́, ìbùkún sì ní lílọ síbẹ̀. Báwo lolódùmarè ṣe máa dá ẹ sílẹ̀ Yorùbá tí ò lọ dá ẹ sílùú Saudi, tó wá ní pé ìgbà tó bá délùú Saudi ni wàá ṣe rí ìgbàlà? Ìgbà tó bá délùú, tó bá tẹ̀lé for opportunity tó ṣe tọ́lọ́ ń ṣe fún ẹ láyé tó o lè ever dé Saudi, ìgbàlà dé fún ẹ nìyẹn. O ò dẹ̀ rò pé ah ah, ṣé Ọlọ́run yìí fẹ́ràn ilẹ̀ Yorùbá bí? Ọlọ́run yóò fẹ́ràn mi gẹ́gẹ́ bí Yorùbá o. Olódùmarè tó ẹ́ pé òun ló mọ gbogbo nǹkan, kò ṣe kú dá mi sí Saudi sódà má lè rí ìgbàlà. Ẹ believe pé gbogbo ará Saudi kọ́ ló máa rí ìgbàlà o, torí ẹ máa sọ pé àwọn ẹlẹ́bọ wà ń bẹ̀, àwọn Júù wà ń bẹ̀, àwọn Kìrìsìtẹ́nì wà ń bẹ̀. Ṣèbáwọn náà ń fojú kan Kàábà yẹn? Ṣèbó ń lọ sílùú ibẹ̀ yẹn lọ? Ṣèbí ìlú yẹn lọ bí wọn sí ìlú yẹn lọ ń gbé? Ṣáwọn náà ti rí ìgbàlà automatically ni? Ìyẹn jẹ́ ọ̀kan. Ibi tó wá burú jù ní ọ̀rọ̀ yìí ni pé tán lọ ọpọlọ wa dé ni pé èmi ọmọ onílé ọlọ́nà màá wá kúrò ní Nàìjíríà, màá wá lọ sí Saudi Arabia, màá wá fi sí eyín wèrè kan góòdù séyín mi, màá wá padà sílùú, màá ní ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ máa pè mí ní àlejò Benili, àlejò àgbà Benili nínú ilé mi. Ìtumọ̀ aláàjì nìyẹn, ìtumọ̀ alájà nìyẹn. Ẹ wá sọ àlejò, ẹ sọ di oyè, ẹ sọ di oyè pàtàkì. Wọ́n wá pè yín ní àlejò, àlejò lọ́dọ̀ Ọlọ́run, àlejò lọ́dọ̀ Ọlọ́run. Àbọ̀ ọ̀rọ̀ yóò yé yín? Ṣé ó make sense pé wọ́n pè yín lálàájì, wọ́n pè yín lálàájà? Àṣà wa kọ́, àṣà wa kọ́ nìyẹn. Kí ni ìtumọ̀ aláàjì? Àlejò, àlejò obo, asylum seeker àbí visitor. Ó wá jẹ́ bí oyè àbí rank àbí ẹ understand ọ̀rọ̀ yìí? Ẹ jọ, ẹ̀yin táwọn Facebook, ṣe ń gbọ́ mi? Yà Àwọn kan láwọn ń gbọ́ mi, tá máa ń gbọ́ mi, ẹ̀jọ̀ bá mi tap pẹ́ǹpẹ́ ń gbọ́ mi. So wọ́n á máa pè yín ní àlejò. Àlejò, ẹ wá ní ká máa pè yín ní àlejò. Tó o bá pe ẹlòmíì ní aláàjì, ó lè bínú, kó ní a ní regard me as aláàjì. Achievement kan ti wá wà nínú pé o lọ sí Saudi as àlejò pẹ̀lú visiting visa. Ó ti wá di nǹkan pàtàkì nílẹ̀ Yorùbá. Àwa ni ẹ máa ẹ pè lálàájì ájì lọ́dọ̀ Ọlọ́run ni. Sórí wa pé mo travel láti bíbá, mo lọ sí Àbújá, àlejò ni mí ń bẹ̀. Mo wá ní òkè o, torí pé mo ti dá Àbújá báyìí o, ẹ máa pè mí ní àlejò. Gbogbo nǹkan wọ̀nyí, ó jẹ́ nǹkan tó jẹ́ tó ti fa mental illness, mental slavery fún wa. Nítorí náà, ẹ̀yin èèyàn yìí, ẹ jẹ́ ká understand ara wa. Àbá yín jà, àní kẹ́ má lọ lé lọ lọ, ẹ má lọ lọ jọ́sìn Ọlọ́run yín. Àní bọ̀ ń tà sọ ni pé ẹ yé máa bú àwọn bàbá wa, ẹ yé ṣépè fún wa, ẹ yé condemn wa pé ọ̀kọ́ ló ń paná àwọn ẹlẹ́bọ̀, ó gbé súnà ànábì ga. Ọ̀rọ̀ yẹn ò tọ́. Àwọn ẹlẹ́bọ tó ń sọ, àwọn ẹlẹ́bọ ìlú ẹ̀ ni à ní lára. Ẹ lọ lé kéwú ká wá síwájú, ẹ lọ sílé àsàlátù ká wá síwájú ilé yín, iwájú àsàlátù yín, ká wá máa sọ pé eriwo ya ọmọ irú mọ́lẹ̀, ó máa máa ṣeun ṣeun. So make sense? À ṣe fún yín. Ẹ̀yin náà lẹ ń gbógun tì wá, torí pé Kùránì ní kẹ́ ẹ gbógun tì wọ́n tán bá ti padà sójú ọ̀nà àlá. Quran chapter 4 verse 89, ó ní ẹ pa wọ́n níbikíbi tẹ́ ẹ bá ti rí wọn. Àwa sì ní àlè gbà kẹ́ ẹ pa wá, àwa náà àdẹ̀ lè pa àyàn. Kí ló wá burú nínú gbogbo ọ̀rọ̀ yìí? So gbogbo nǹkan tá à ń sọ, gbogbo orin tá à ń kọ, inú Quran láti mú jáde, kò sì sí rọ́ńbẹ̀. Kò ń ṣe pé a fi ń ba ẹ̀sìn yín jẹ́, a ba ẹ̀sìn yín jẹ́. Bẹ́ẹ̀ sì ń bá jẹ́ ẹ̀sìn tí Ọlọ́run ni, kò sí bàbá ńlá ẹni tó lè bàjẹ́. Ṣùgbọ́n ìlú tó bá ń tòrò, mùsùlùmí ibẹ̀ ò tí ì pọ̀. Ọ̀rọ̀ ńlá ni o. Ìlú tó ń tòrò lọ́wọ́lọ́wọ́, mùsùlùmí ibẹ̀ ò tí ì pọ̀ ni o. Tá bá pọ̀ tán, wọ́n á kógun ja, wọ́n máa kógun jalé ẹni. Òótọ́ ni. Ìlọrin is an example, it's an example. Bọ̀ pé ẹ̀yin lè sọ̀rọ̀ sí mi, èmi ò lè sọ̀rọ̀ sí yín yẹn, yọ kúrò nú ọ̀rọ̀, ẹ yọ kúrò nú ọ̀rọ̀, ẹ yọ pátápátá. N tó bá mú káwọn àáfàá yín máa jáde, káwọn mùftí yín máa jáde, káwọn sèyí kàtàwọn ìmáàmù yín máa jáde, ká máa rí dínkù Ọọ̀ni of Ifẹ̀. Tẹ́mi náà bá rí dínkù Saudi, mi ò kúkú bú Muslim, mi ò sọ pé Muslim ṣe kinní kan. Ohun tí mo sá tẹnumọ́ ni pé àràbó level ni, Arabu ni, ọmọ ìyá mi lẹ́yìn. Àwọn Arabu ni kọ́ dá mi lóhùn. Ọmọ ẹrú ló lè dá mi lóhùn, kò ń sọmọ ọba, kò ń sọmọ ọkọ. So àbá yín jà, ọmọ kékeré ara wa ni wá. Ẹ̀yin bàbá yìí náà lẹ bí wa. Tẹ bá sì lẹ fẹ́ gbà wá ọmọ yín ṣépè náà, àwọn ọmọ yín náà lẹ kúkú ń gbé ṣépè, torí bàbá wa lẹ jẹ́. So ẹni tó kọ̀ wò ṣùgbọ́n tó lòun òun ṣépè fúnrú àwa yìí, ọmọ wọn náà la jẹ́, àkọ́bí ọmọ wọn ni wá. So tó bá ní ìran tó ń ṣépè fún ìran wa, ìran yín náà là wa. So àwọn ọmọ yín náà ni ẹ̀ ń ṣépè fún. So ẹ má ṣépè fún wa, ẹ má ṣépè fún wa. Bá à ń sọ òótọ́, torí tó bá yẹ pé ẹ̀sìn Ọlọ́run ni, kò lè parẹ́. Àwa ò sì ní kó parẹ́. Ìdí tẹ́ fi pé ẹ̀sìn ìwà Ọlọ́run tá à ń wò parẹ́ nìyẹn, tó yẹ ti ní ẹ fẹ́ paná ẹlẹ́bọ. Ọlọ́run bá wa paná ẹlẹ́bọ rẹ́. Iná ẹlẹ́bọ òkú ṣé wọ́n wà ẹlẹ́bọ òun rè báyìí. Iná wa ń tàn yanranyanran. Èmi ring light mi lẹ́ ń wò yìí tó ń tàn yanranyanran sí yín lójú yìí. Iná ẹlẹ́bọ ni. China náà ti ṣe. Ẹ wòye percentage Muslim tó wà ní China, ó kéré níye. Ìdí tán fi develop nìyẹn, torí súnà ànábì lẹ́yìn fẹ́ máa gbé gambi, kò ń ṣe súnà development. Mo rí fọ́tò kan tán kọ nǹkan ẹ̀ sára mọ́tò pé káwọn ó pa innovation àti development rẹ nílẹ̀ Yorùbá, kán gbé súnà ga.
Mọ́tò Muslim ni. Màá post àti Facebook mi. Báwo lèèyàn ṣe máa sọ pé ká pa iná development àti innovation, ká wá gbé súná ga? Ẹ lọ make research yẹn, yẹn aláàjì wa nulẹ̀. Saudi Arabia, wọ́n ń ṣe extension ìlú kan lọ́wọ́lọ́wọ́ tó máa parí ní 2030 àbí 2050. It's gonna be one of the most beautiful place. What are we doing in Nigeria? Ibo ni extension wo níjọba tí wàá ń kọ́ tó máa benefit aráàlú? Ẹ jáde kẹ bá wọn ìjọba wí. Ṣèbí Muslim Muslim ticket ló wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó wọlé. Ọ̀rọ̀ ẹ wá sí ẹnu yín náà la máa gbọ́. Ẹ preach development, ẹ fà àwọn ẹlẹ́bọ lẹ̀. Tó bá jọ́ Ọlọ́run tó dá yín ló dá àwọn ẹlẹ́bọ, wọn ò lè dáṣẹ́ Allah dúró. Kò sí bí oníṣẹ̀ṣe kan ṣe lè dáṣẹ́ Allah dúró. Ẹbọ tán rú yẹn ò lè affect iṣẹ́ ribiribi tí Allah máa ṣe. Òdodo ọ̀rọ̀ nìyẹn. So kí ló tẹ́ pẹ́yìn ilẹ̀ ń jà? Ẹ má jẹ́ káwọn Fúlàní ọmọ àbùdù wọ̀nyí, ẹ má jẹ́ kán kó yín mọ́ra láti kógun jalẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọn láwọn ìlú yẹn, Fúlàní ni bàbá wọn, ìyá wọn ní Yorùbá. Wọ́n mix ni. Wọ́n dẹ̀ fẹ́ràn Fúlàní bàbá wọn yẹn tó jẹ́ ẹlẹ́sìn yẹn ju Yorùbá ọmọ ìyá ìyá wọn. So gbogbo ogun, ẹ pa, ẹ dé, ẹ mú ẹ̀yin Yorùbá Muslim, ẹ arrest ẹ, ẹ ṣe kinní kan, kó má wá sí Nàìjíríà mọ́ o, London ní kó jòkó sí, kó má ṣe kinní kan, kó má ṣe kinní kan yẹn. Bàbá mi, ọmọ yín ni mí, ọmọ yín ni mí. Tó bá jọmọ tí yín ṣe máa ṣe bẹ́ẹ̀? Bí Kùránì bá tiẹ̀ sọ, ṣé ìwà ọmọlúwàbí Yorùbá tó wà nù yín ṣó sọ fún yín pé kẹ́ ṣe bẹ́ẹ̀, kẹ́ pa, kẹ́ mú, kẹ́ dé, ẹ jí gbé? Èmi ẹyọkan yìí náà, ṣé mi náà ni mo fẹ́ bá ẹ̀sìn jẹ́ káàkiri gbogbo àgbáyé ni? Kò sí nǹkan téèyàn kan lè ṣe tó lè fi dáṣẹ́ Ọlọ́run dúró. Kò sí nǹkan tẹ́nìkan kan lè ṣe tó lè fi dáṣẹ́ Ọlọ́run dúró. Àwọn tẹ́ ń jà fún yìí, ọmọ ọba Kuwait ti kúrò nínú Islam last year, tó ní rárá, òun ò lè máa tẹ̀lé ẹ̀sìn yìí mọ́, ẹ̀sìn Mohammed àti ràkúnmí ẹ̀ tó ń lọ sójú ọ̀run, pé òun ò lè máa tẹ̀lé mọ́. Ẹ lọ ká online. Ẹ̀yin ò ní sọ yẹn pé ọmọ ọba Kuwait pé ó convert, pé lòun ò ṣe mọ́. Wọ́n ti 50,000 mosque ní Iran. Ẹ lọ ká online. Kí làwọn ìlú Lárúbáwá wọ̀nyí rí tán láwọn ò ṣe mọ́? Torí wọ́n rí pé kò sí nǹkan míì tó ń kọ́ àwọn ọmọ wọn ju pé kó máa kó ogun jà wọ́n. Ogun ilẹ̀ fẹ́ kó wá sílẹ̀ Yorùbá. Ẹ wá láà gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹni blasphemy ni, à ń sọ̀rọ̀ sánàbì, à ń sọ̀rọ̀ sọ́lọ́run. Ẹ jẹ́ tọ́lọ́run bá jọ́lọ́run alágbára, tó bá jẹ́ pé òun là ń sọ̀rọ̀ sí lóòótọ́ láì dá, ó mọ bó ṣe ń fìyà jẹ èèyàn. Ẹ jẹ́ kó fìyà jẹ èèyàn yẹn fúnra ẹ̀. Èèyàn má gbéra tó mọ̀ pé kò sí nǹkan tẹ̀yà àfáà náà lè ṣe láì jẹ́ pé ẹ délé eléko ẹlẹ́ja. Kò sí nǹkan tẹ́ ẹ lè kà, kò sí àyà kan tẹ́ ẹ lè kà báyìí tẹ́ lè fi bayé èèyàn jẹ́ nínú Quran. Kò sí. Kò dẹ̀ sí àyà kan tẹ́ ẹ lè kà tẹ́ lè fi tún ayé ẹnìkan ṣe láì jẹ́ pé ẹ délé eléko ẹlẹ́ja. So gbogbo nǹkan tẹ́ bá ti pèrò fáwọn ọmọ yín, òun náà ní kẹ́ ẹ pèrò fáwa, torí ọmọ yín la jẹ́, ọmọ yín la jẹ́. Tẹ́ ẹ bá ní kó dáa fún wa, á dáa fáwọn ọmọ yín. Tẹ́ ẹ bá sì sọ ìdàkejì, orí ọmọ yín náà ni ó lọ. Ẹni tí ò bímọ, ìrandíran ẹ̀ á jẹ́ ń bẹ̀. So ẹ jẹ́ ká máa róore, ẹ jẹ́ ká máa ṣe ní dáadáa. Orin tí mo kọ, Jùbrílì ló mú fún mi. Inspiration látọ̀dọ̀ Jùbrílì ni. Kò sí ẹ̀dá èèyàn kan tó lè di báírò mú báyìí tí yóò kọ 32 line of music àbí 64 line, tí yóò sì lu ìlù sí, tí yóò dùn létí ọmọ aráyé, láì jẹ́ pé Jùbrílì ló fún. So Jùbrílì ló sọ ááyà orin yẹn sọ̀kalẹ̀ fún mi tí mo fi kọ́. Tá ń dá mi? Olódùmarè ló dá mi. Òun ló rán Jùbrílì sí mi. Jùbrílì yìí ló ní kí n kọ orin yìí. Ṣe gbà pé iṣẹ́ ọwọ́ mi ni? Abẹ́ rò pé Sàìtàn lè ṣe? Sàìtàn ò lè ṣe. Sàìtàn ò lè fún mi ní inspiration orin yẹn. Oyèrónkẹ́. So ìjáàbù àti láwàní ó sì wù mí púpọ̀, òun ni mo fi rà á.
Torí àwọn èèyàn tó ń sọ òdodo, tó ń sọ wáàsí òdodo ládùúgbò mi, ń tán máa ń wọ̀ nìyẹn. Mo sì ń lọ sọ́jà, mo sì rà, mo sì ń wọ̀. Mi ì fi ṣe àbòsí, mi ò fi bú yín, mi ò fọ̀bẹ sí kí n gé kíní kò dáa. Bàbá wa, àwọn àṣeyíkí wa, wọ́n ń dé láwàní yóò, ọmọ Yorùbá làwọn náà, ó sì wù mí, èmi náà sì dé. Kí ló burú mbẹ̀? Bẹ́yìn bá lẹ́tọ̀ọ́ láti dé, kẹ́ ẹ ṣe fídíò sórí TikTok, èmi náà lẹ́tọ̀ọ́ láti dé. Mi ò dé láwàní kí n fọ̀bẹ síyàn lọ́rùn. Mi ò dé láwàní kí n lọ fi jalè. Mi ò lo ìjáàbù yẹn kí n lọ fi ṣe aṣẹ́wó létí ọ̀nà. Kí wá ló burú ń bẹ̀ tí mi ò lè dé láwàní? Owó mi ni mo fi rà á. So ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ kán kẹ́yìn wa síra. Ọmọ ìyá yín ni mo jẹ́ nínú ẹ̀jẹ̀. So Ọlọ́run kọ́ ni Allah, ibẹ̀ là ń lọ next.